Ó ṣeé ṣe kí ìrẹ́pọ̀ ńlá kó tún ṣẹlẹ̀ lágboolé Fuji lásìkò yìí o, pẹ̀lú bí ọ̀gá ńlá Fuji, ìjọba Fuji, Alhaji Wasiu Alabi Ọ̀dẹ́tọ́lá, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Pasuma, bó ṣe múra ayẹyẹ ńlá èyí tí yóò kó gba àwọn onífújì àti àwọn olórin ńláńlá lórílẹ̀‐èdè yìí, tí yóò kó wọn pọ̀ láti jọ ṣàjọyọ̀, láti jọ ṣẹ̀yẹ fún Pasuma. Ǹjẹ́ kí ni Pasuma fẹ́ ṣe o? Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ látọ̀dọ̀ àwọn tó súnmọ́ Pasuma wípé ọkùnrin náà ó ti múra láti ṣayẹyẹ 40 ọdún tó ti ń kọrin, ìyẹn 40 years on stage. A gbọ́ wípé Pasuma tí ó bẹ̀rẹ̀ orin ní nǹkan bíi ọdún 1983, èèyàn tó pé 40 ọdún ní ọdún 2023 yìí, ó ti múra o láti ṣayẹyẹ 40 ọdún náà, nítorí pé ọdún tó lápẹ̀rẹ̀ ni. Ọkùnrin ní ọdún 66, 56 years of age. A gbọ́ wípé ayẹyẹ 40 ọdún tó fẹ́ ṣe, ó fẹ́ ṣe é ètí yóò lágbára ní ọdún tó ń bọ̀, èèyàn pé lọ́dún 1984 ni ló bẹ̀rẹ̀ orin tí orin ẹ̀ yóò sì pé 40 ọdún lọ́dún tó ń bọ̀. Ní báyìí, a gbọ́ pé Pasuma, gbogbo àwọn olórin ńláńlá nídìí iṣẹ́ fújì, látòrí Alhaji Kollington Àyìnlá, Alhaji Wasiu Ayinde, Alhaji Saheed Òṣùpá, Alhaji Sefi Alao, Alhaji Adéwálé Ayuba, Alhaji Sule Alao Malaika àti gbogbo àwọn olórin fújì pátápátá ńlá gbọ́ pé Pasuma yóò fi ìwé pè láti wá ṣẹ̀yẹ fún un, tá a sì gbọ́ pé gbogbo àwọn olórin fújì náà ni wọn yóò gbìyànjú láti yẹ Pasuma sí, èyí tó jẹ́ pé irú ẹ̀ kò fẹ́ ṣẹlẹ̀ láti ọdún pípẹ́ nítorí èdè àìyedè àti ọ̀tẹ̀ tó wà ní fújì. Ṣùgbọ́n tí Pasuma bá bẹ̀rẹ̀ ayẹyẹ lọ́dún tó ń bọ̀ yìí, a gbọ́ pé gbogbo àwọn olórin fújì pátápátá ìní ń bọ̀ níbi ayẹyẹ náà láti wá yẹ Pasuma sí. Bẹ́ẹ̀ ni inú ọ̀pọ̀ àwọn olórin fújì inú ti ń dùn sílẹ̀, ìyún àwọn olólùfẹ́ orin fújì, pé tí Pasuma bá lè ṣe tí gbogbo àwọn olórin náà sì wá yẹ sí eléyìí, yóò tún mú ìṣọ̀kan àti ìrẹ́pọ̀ bá agboolé fújì dáadáa.